Ẹ káàbọ̀ sórí ètò Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Wọ́n tún ti gbé dé o, ẹgbàá yí ẹ̀ wò. Ọmọ Yorùbá, Yorùbá alpha alpha va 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 láì ṣe ọ̀van. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa mo bá yín, ẹ̀yin ìyá mi, bàbá mi? Akúbó jọjọ́ ṣe rí, akúbó ṣe ń lọ nílùú. Àní ṣe lásán mi ní wá yín tì. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí láṣẹ Èdùmàrè. Ẹ wò ṣẹ́rí, tá a bá ti wo program yìí tán, èmi náà fẹ́ dá sọ̀rọ̀ tó ń lọ lórí social media. Mo fẹ́ ganu sí i. Ṣe ti gbọ́? Àwọn èèyàn máa wò pé Lady K wàá kọ́ máa jẹnu wúyẹ́wúyẹ́, ò kí ń ganu sí i. Mo fẹ́ ganu sí i báyìí, but towards the end ni màá ti ganu sí o. Ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tọ́nà kí wàá ganu sí i. Ṣe ti gbọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Èmi gan fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ fẹ́ bọ́. Ẹ ẹni ilẹ̀ máa mọ ibi tí mo belong sí. Ẹni àwọn tó máa lọ gbá ẹ dúró náà, Lady K, wọ́n kọ́ ló ń ṣe tìyálé, wọ́n kọ́ ló ń ṣe tìyàwó, èwo ní kókó? Ẹ mọ̀ bóyá tìyálé mo ń ṣe léde àbí tìyàwó. Èmi ìmọ̀ ganu sí. Ẹ̀yẹ tí ẹ̀yẹ ká kọ́ lọ ṣe kí ni, ẹ̀yẹ ká kọ́kọ́ jọ lọ gbọ́ ná. Ẹ̀yẹ tá a bá ti wá gbọ́ tán, ẹ the end, ẹ̀ bá wá ṣe kí ni, máa wá ganu sí. Ẹ wá mọ̀ pé ganu sí ló bí àtẹnu. Ẹ wá mọ̀ pé kì í ṣe pé mi ò mọ̀ rán sọ o, mo kàn ń díbọ́ ni o. Ẹ jọ̀ọ́, ẹ má búyàn o, ẹ má búyàn ní comment section o, ẹ má búyàn ní comment section o. We are not here to harass anybody. We are not here to insult anybody. We are here for peace and we are here to learn. God bless you as you are watching me. Ẹ bá mi tẹ like pé mo tẹ̀ ní mo fẹ́ sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ tó ti ń gbé mi nínú láti jọ́ ẹ̀, mo fẹ́ sọ pé mo tẹ̀ ní mo fẹ́ sọ. Ó yẹ kẹ́ ọkọ̀ da top up bò mí. Èyí tó bá yọ super sticker, kẹ́ gbà sí fún mi pé ẹ́ Lady K last last. Ah, mo mọ̀ pé àwọn kan ti máa sọ pé ìjọ kan máa jẹ́jọ́ kan, Lady K máa ganu sí. So mo ti fẹ́ ganu sí báyìí. So ẹ fún mi super sticker. Tí báyìí tí wọ́n ṣe fi super sticker sí, màá máa rọ́wọ́ yín o. Ẹ ṣeun.
Ìyẹn tó fi di pé mo fẹ́ lọ ra nǹkan ní store, wọ́n láti máa yẹ purse mi wò. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ní Ìyábọ̀, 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 ó ti ń bọ̀. Ìyábọ̀ godmother ní ìsìnlé mi sì ti ń gbọ́. Màá wá wà nílé Ìyábọ̀, àwa ṣàdúrú nǹkan tó ṣe fún Nkechi yẹn. Mi ìsìnlé ni Ọlọ́run. Màá wá wà nílé Glamour Rakimu yóò wá ṣàdúrú nǹkan tó ṣe fún Nkechi yẹn, màá wá máa wòran wà láì ìsìnlé ni. Ó ti bẹ̀rẹ̀ o. Má jẹ́ ká jà, má jẹ́ ká jà. Àtẹ̀kọ́ oníkálukú ti jọ wà lẹ́gbẹ̀ẹ́, àtijọ́ wà lọ́wọ́ ara wa, fẹ́ ká jọ ra dúró lórí ara wa fẹ́. Ìyábọ̀ tó ti rọ́wọ́ ẹ̀ o. Ọmọ tí rọra ń dákẹ́rẹ́ látẹ̀ nǹkan tí kò rí tèmi rò, òtún ti ní kọ́ ọmọ yẹn máa disturb mi. Ìyábọ̀, ìwọ nu Ọlọ́run, ìwọ nu Ọlọ́run. Ẹ̀yin ìyẹn, má bínú sí mi, mi ìsínlé ni wàláhì ìsínlé yìí wàhálà dùn mí lẹ̀ kí tàlùbọ̀ kó wọ ni à ọkùn Fatai ẹ́. Ṣé màá wá la ojú mi kalẹ̀ lẹ̀, màá jẹ́ kí Ìyábọ̀ Òjó kó ba gbogbo ilé ayé jẹ́ mọ́ mi lórí? Mi ìsínlé ni ọ̀dọ́n. Mọ́mí Fúnkẹ́ Káyọ̀dé ṣe wà, mọ́mí Píṣàrùn, kí ló ṣẹlẹ̀? Ọmọ tó ti rọra ń dá ṣeré àtẹ nǹkan. Ìyábọ̀, mo rọ́wọ́ ẹ̀ o, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Wàlọ́hì tàlọ́hì, ó bẹ̀rù Ọlọ́run. Bí wọ́n bá lè ṣe irú nǹkan tó ń ṣe fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí, wàláhì, kò dájú pé nínú rọrùn wọ̀ sì tí ń gbọ́. Hello baby, ẹ ṣé ọkọ mi, alábìkẹ́ mi tí ó gbọ́ nǹkan kan sórí ìyá òfò yẹn, ìyá ẹlẹ́nu wíwọ́ bí apá ajá yẹn, kíní kan tó sorí bí abo ẹja yẹn. Wọ́n dá lóhun lórí ibú ni o, olùṣe akóṣìbẹ̀rù ẹ̀dá ni. Kíní burúkú tó rí fẹ̀rẹ̀ gẹ̀dí gẹ́ngẹ́ yẹn, olùṣì tó yẹ pé ìpa ni bàbá ẹ̀ kó fún ìyá ẹ̀ nú oyún tó fi ní tó fi lápá lẹ́kẹ̀ẹ́, tó lóṣì ní tó lóṣì lámì Ọlọ́run ni. Àwọn ìyá akú má mojú di, àwọn amọ̀nà ọ̀run mọ́gbàbẹ̀ lọ, àwọn àmú ẹ̀ bá ṣe èpò climo dominance, àwọn olórí burúkú, àwọn ìglẹ́nà, àwọn olòṣì ẹ̀dá, àwọn ìyá òṣì tó ń sunké sẹ́nu, tó ń sunké sẹ́ẹ̀kẹ́. Ẹ̀yìn ni mo mọ̀ tíyàn máa ń sunké sí mi mọ̀ Adébíyìnpé kó ike sí ẹ̀kẹ́. Ọlọ́run ò ní fire fún ẹ láì. Alábìkẹ́ ọkọ mi mọ́mọ́dé àwọn ìṣínlé ni wàláhì ìṣínlé ní ìwà wà lé.
Olórí ibú yẹn àwa máa jẹ́ kí Ìyábọ̀ máa rán sí ẹ. Ìṣínlé ni ṣìtì ń gbọ́ ìtì ní jáde fún lórí ibú ara rẹ̀. Ọmọ jáyà yẹn lóhùn, ọmọ ti kú rí. Ìyá kan tí ìyá tiẹ̀ gangan sojú bí ojú ọmọ àwọn ẹja àgbódò yẹn, ọmọ bójú bójú ojú yọbọ, ẹjẹ ojú yọbọ, bójú ẹ̀ ṣe rí kòbìtì kòbìtì bí ọ̀rọ̀ aráyé yẹn. Ẹ̀gbọ́n wèrè yìí tó sun kéṣẹ́ ẹ̀kẹ́ yẹn, bẹ́ẹ̀gbọ́n ẹ̀ ṣe ojú àǹtí yẹn tó yìí wòlíbí sì ni. Ojú ẹ̀gbọ́n kòbìtì kòbìtì báyìí ni bí ọ̀rọ̀ aráyé. Àwọn tí wọn bá ti dá lọ́ máa ń fọ́ọ̀lù. Ìṣìnlẹ̀ ni wàláyé, ìṣìnlẹ̀ ni alábìíkẹ́ ọkọ mi. Wọ́n nìyẹn náà ti dà, ọba ti jáwèrè ara rẹ̀, wọ́n ni ó lè ṣe àfòfẹ́ rẹ̀ síta ní ìsìn bí eṣinṣin ọdẹ yóò wà mọ́ ọdún bí yànmùyànmú tó wà nínú kí lorúkọ àwọn kìíní, kí lorúkọ kìíní tó máa ń gbẹ́ fún pit toilet yìí, ṣáláńgá. Ó lè ṣí máa bọ́ ta ni bí eṣinṣin ọdẹ, á máa dún lórí ibú àgbà òfò. Àwọn àgbà àjọ lòun ló mọ nǹkan tó kọlù tàbí nǹkan tóun fúnra rẹ̀ lọ kọlù. Ọlọ́run ló mọ kó tóun náà gbà tó gbòdì lára ẹ̀. Ọlọ́run nìkan ló mọ irú okó tó lórí ibú ara rẹ̀. Àwọn àgbà àyà, àwọn àgbà àti jàtí, àwọn àgbà òfò. Ní ọba ti gbé nǹkan tí ó ju tẹ̀mí ẹ̀ lọ náà, bí èpè bí èpè náà ni mo ń padà sí sísá Àríkẹ́ ọlá àbí ẹni mo wí tẹnu. Ṣé mo wá ti sọ̀rọ̀ jẹnu lọ ni wàhálà ìṣìlẹ̀ ni ṣìtì ń gbọ́. Bẹ́ẹ̀ ọba ti kòkò kùkù èyí èèyàn tó bá yẹ kó ń sin mámólì pẹ̀lú Ọlọ́run báyìí, Ọlọ́run wọn sábà dá sẹ̀ríà fún wọn ni. Níbo pera rẹ̀ ń JP olòṣì olòṣì lọ Jerusalem, ó kógun bọ̀ wálé. Ìrìrú Ọlọ́run rí èèyàn ó lọ Jerusalem, yóò lọ kógun dà bẹ́ẹ̀ ni. Wèrè lọ Jerusalem, ó tún forí rogun mi wálé. Ó fẹnu kọ́ Jerusalem, ó tún fa abẹ́ kọ. Ń yẹ̀yẹ́ àgbà òfò, àgbà àyà, àwọn àgbà játijàti, àwọn àgbà mọ́tòlé, àwọn àgbà dìdìrìn, àwọn àgbà, àwọn àgbàrá àbúkà, àgbàlagbà òṣì, àwọn àgbà játijàti wèrè kan, àwọn olòṣì wèrè tó yẹ kó lọ hàǹgì ogun ayé ẹ̀sìn Jerusalem, tó jẹ́ pé ogun tí wọ́n ti jà láti 1901 lórí ibú ti forí kó wálé. Àṣírí àgbà òpònú olòṣì lọ́jọ́ alẹ́ tó yẹ kó máa gbáyùn, kó má máa drag shift mọ́. Kódà àwọn nǹkan tó wá ṣe pé kí wọ́n tí kò tẹ̀ tó wá máa tẹ̀ máa rí shift ṣe, wọ́n tún shift yẹ kúrò ní shift ní aláyé polúkúrú muṣu olòṣì. Àwọn àgbà kátikàti, àwọn àgbà ìyá, àwọn rádaràda ìyá, àwọn ìyá, àwọn ewé ìyá, kí ló kan rọ àwa yìí? Ẹ ǹ kó lórí ibú yín á di pé kò síbi tẹ́ fẹ́ rù dáṣì mọ́. Lẹ́ẹ̀mọ̀ ṣe bí olórí ibú kíní burúkú tó kéyìn ókè bí eyín góró yìí. Kíní ibú, kíní ibú, olórí ibú tó ti ti kékeré darúgbó yọ ọmọ àlè. Àwọn kíní ibú tó jẹ́ pé kékeré ni wọ́n, arúgbó ti ti kékeré yẹ wọ́n. Tẹnutẹnu lọ́ fi gbó, wọ́n gbó bí ọwọ́ tí wọ́n gbó, wọ́n tún dọ̀tí. Àwọn rè bọ́yẹ máa kó ékèrè léyìí. Nígbà ó kánú èrè sókè báyìí, mo tọ́ láti ka ogbó eyín ẹnu ẹ̀, ó ju 40 lọ. Eléyìí ibú, eléri ibú pẹ̀lú ọ̀dẹ̀. Àwọn olòṣì, àwọn tó jẹ́ pé gbà tí ìyá Jerusalem tó máa kó ogun 1901 bọ̀ láti Jerusalem, ó pin kan búkì. Kíní burúkú eléyìí ibú yìí, ó pin kan ogun Jerusalem tí wèrè wèrè yamiyami kó bọ̀ ǹjọ́ kìíní àná, ó dọ̀dọ̀ wèrè, ó dọ̀dọ̀ olórí ibú. Irú ẹ̀ a máa pèèyàn kan lábuké. Ẹ̀ wá gbà mí. Ìwọ tó sun ké séyín, ìwọ tó jẹ́ pé èrìgì ẹ gbé ike dání, èrìgì ẹ, èrìgì lásán, ó kó ike rù ni. Àwọn èrìgì tó o ní wọ́n sunké, èrìgì ò gbọ́dọ̀ rí báyìí kéèyàn má fi gé orí oko jẹ. Àbí báwo ló ṣe fẹ́ sọ́ọ̀kì, báwo ló ṣe fẹ́ gbé pọ́nrán sẹ́nu pẹ̀lú èrìgì ẹ tó gbé ike mu yìí? Ẹni tó bá gbé pọ́nrán ẹ̀sẹ̀nu yóò máa ka yáfà àti àyà àláwù nítorí kò má bàa by the time tó bá máa fi pa ẹnu dé, ò ní mọ̀ pé o ti panu dé, torí eyín ẹ̀ sunké, èrìgì ẹ̀ sunké, èrìgì ẹ̀ lásán, ó kó ike jẹ ní. Wọ́n ẹ̀ṣẹ̀ lẹ́yìn tí èrìgì ẹ̀ kó ike mì tán, wọ́n wá mọ eyín sínú ike mi ìríru Ọlọ́run rí. Wọ́n mọ eyín ẹ̀ sí inú ike. Èrìgì ẹ̀ gangan ló yẹ kó lọ wọ́kàn, kó ń ṣe yín. Èrìgì ẹ̀ ló ní problem, èrìgì ẹ̀ ò wà well decorated sí ẹ lẹ́nu. Wọ́n ní pé tí foundation bá ti bàjẹ́, kí ni bíríkìlà ó ṣe fa? Foundation eyín ẹ ní problem, not that pé wọ́n fúnra rẹ̀ eyín ẹ̀ gangan. No, the foundation of your mouth is problematic to you. Òun ló jẹ́ pé tó bá panu dé, yóò dàbí kó papò sí dé ni. Ó máa sunké sókè ní ẹnu ẹ máa wúlé ni, ẹnu ẹ máa wúlé báyìí ni. Ò lè panu dé bí normal people ṣe máa panu dé, báwa tá a gbádùn bí alábìíkẹ́ àtẹ̀mí báyìí. Ó rí ni olófo àgbà òpònú aláyé ta pàù be kind Bob chewing gum ọ̀dẹ̀ olèṣì. Òun wábi tó fẹ́ ru justice sí, ó wá rò pé side bí ni. Àyírọ́ o baby, eléyìí sunké rárá o, kì í ṣe bí ìwọ àti bàbá Mohbad jọ máa lura yín ni, bó ṣe long ground or online.
Ẹni tọ́wọ́ bá dunra wọn jù ní kò sí wá ẹ ló wá ń bí. Tó o bá rí justice ṣe mọ́ níbi tó wà yẹn, gba Nàìjà lọ, lọ gbé òkú ọmọ yẹn, lọ gbé sílé, lọ examine ẹ̀ fúnra rẹ̀ kó o lè mọ bó ṣe fẹ́ fún justice. Yé jókòó sunlight sunkún mọ́ ẹ̀rọ baby. Gbogbo foundation yín ẹ̀ ni ò ní, kò ní wọn ò mọ dáadáa, kò ní dáa fún bíríkìlà tó bíríkìlà mi sọ. Ọlọ́run kọ́ ló mọ eyín ẹ̀ lájẹ́ Bukky mo kọ́. Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́. Bíbélì wípé gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. Gbogbo ohun tí Ọlọ́run ní pé mo dá yín ní àwòrán ara mi. Ṣọlọ́run wá wọ̀wọ́ ni? Bukky, sórí rẹ̀ ò burú. Nígbà tọ́lọ́run dá wa láwòrán ara rẹ̀, ah, Bukky, rárá o. Àwọn áńgẹ́lì, forbidden angels in heaven ló dá ẹ. Mo lè sọ categorically because Ọlọ́run títí wa, Ọlọ́run ẹ wà ní Ọlọ́run tó mọ́, ó mọ́ inside and out. Ó dúdú, ó pupa ni kò kàn wá. Ó fine ní òyìnbó ní, I didn't knew. Ṣùgbọ́n for the fact pé ó wà establish pé Jésù wá sínú ayé, kò dẹ̀ gbé eyín èrìgì, èrìgì Jésù ò ní problem. Gbogbo àwọn sàhábé Ọlọ́run tó wá sínú ayé, gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀, kò sí anybody tí wọ́n record eyín mọ́. Tọ́lọ́run bá lè dá àwọn áńgẹ́lì àtàwọn ìránṣẹ́ tó rán wá sínú ayé tí wọ́n ò ní eyín burúkú, Ọlọ́run fúnra rẹ̀ handsome tàbó dẹ̀ beautiful ni. Hello, láwòrán ara Ọlọ́run lọ́lọ́run dá wa. Nígbà tí mo wọ̀ ẹ́ fín, bá a ṣe kọ́nu Bíbélì, mo ṣe ń quote ẹ o. Nígbà tí mo wọ̀ ẹ́ fín, mo rí pé ò kì í ṣe ti Ọlọ́run. Ẹ Bukky, nígbà tí mo wọ̀ ẹ́ fín, tí mo wọ̀ ẹ́, tí mo wọ̀ ẹ́ dáadáa, mo rí pé ò kì í ṣe iṣẹ́ ọwọ́ àwọn forbidden angels in heaven yẹn. Ọlọ́run tó dá, ṣé wọ́n ní ẹni tó dá imú kò ní ṣàìgbórun, ẹni tó dá ojú kò ní ṣàìríran. Kí ló ń sọ ọmọ ìgbà yìí? Bukky, Ìyábọ̀, mo máa tún ti ríṣẹ́ ọwọ́ ẹ̀. Ó dẹ̀ jọ jẹ́ ń ṣe ṣó Ìyábọ̀. Ó ní láti rán ọmọ yìí sí mi. Ó ní ìjẹ́ ọmọ tó ti rán dá ṣe rí kí n tó ṣí fóònù. What happened? Time to go to bed. Yes. I want to go to bed. Yeah. Good. Sleeping is good for you. Yeah. I like it. Good job. Eh? Bukky! Olòṣì. Awo ẹrú. Ẹrúkẹrú abilala lẹ́nu. Ológun Jerúsálẹ́mù. Awo ẹ̀ ní ẹ́. Ìgbà tí mo wo ẹ̀yin méjèèjì fín, mo rí pé ẹ̀ kì í ṣe ti Ọlọ́run. Ọlọ́run ò ní dá yín ní àwòrán ara ẹ̀kẹ́ dìdàkudà sínú ayé, torí Ọlọ́run ò kì í ṣe bí. Bíbélì ò record Ọlọ́run àṣeyàn bí. Bíbélì àti Kùránì ò record Ọlọ́run àṣ nǹkan ibi. Èèyàn tó bá ti ń ṣe ibi, tó ti ń ṣe ìkà, tó dẹ̀ mọ̀ pé ìkà èṣù ń gbé inú òun, òun gangan lè èṣù, èṣù tún bá jọba. Èèyàn tó bá ti ń ṣe ti èṣù ni, ti èṣù ni. A máa fi ti Késárì fún ti Késárì ní ti Késárì nìyí. Ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ìyá abú, ẹ ti ti kékeré gbéṣù mi, ẹ dàgbà tán, ẹ wá dìdàkudà torí ò fẹ́ kí ilé ayé ẹ kó bàjẹ́, ó ready láti balẹ̀ ayé ẹ lòmíì jẹ́ ẹ. Ah, ike Bukky fúnra rẹ̀, ibi tí gbogbo àwọn special people tó jẹ́ pé máa ní ike, ibi tí wọ́n máa ní ike wọn sí kọ́ni wọ́n kó ike sí. Ó fi gbogbo eyín, ó fi erìgì ṣe ike, ó wá dàgbà tán, olòṣì ẹ wá bọ́ sínú justice sàn, ó wá lọ ń ṣe eyín. Eyín kọ́ ló yẹ kó o ṣe náà, Bukky? Ṣé o ya wèrè ni? Ṣé eyín ló yẹ kó lọ build ni? Àní èrìgì ló yẹ kó kọ́ lọ sẹ́. Ó yẹ kí wọ́n gbá màmú elérìgì ni, kí wọ́n bẹ́ẹ̀ reset èrìgì ẹ. Ṣé o notice pé tó bá panu dé, èrìgì ẹ tún ṣì máa ń ta ètè ẹ síta ni? It's because the foundation of your mouth is problematic. It's not as if your teeth is the problem gangan. The eri lẹ́yìn tó tún bẹ́ẹ̀ tó eyín tán, èrìgì ẹ̀ tún sì ta eyín yẹn. Mo fún ní 5 years more, èrìgì ẹ̀ tún sì máa affect eyín yẹn. It's not because of the eyín gangan, it's the èrìgì that is having the problem in your mouth. Ahọ́n ti tiẹ̀ níbi táwọn ẹlòmíì ti ń measure how many inches, ahọ́n ti tu ẹ, ó fẹ̀, ó dàbí pátá burúkú ní ẹnu ẹ. I don't understand. Gbogbo ohun tí Ọlọ́run dẹ̀ dá pátá dáradára ni. Ta ló ó máa ga ọ? Ṣé ẹni áńgẹ́lì tó mọ́ ẹ, hello, áńgẹ́lì tó mọ́ ẹ, ṣé ó ń bínú lọ́wọ́ time tó mọ́ ẹ ni? Because ó lè jẹ́ nǹkan tó Ọlọ́run ò kì í mọ ìmọ̀ kí mọ̀ sẹ́. Ah, hey, kábíyèsí Ọlọ́run ibi tó ti ń jẹ́ ọba àwọn ọba. Mo gbèdì fún ẹ, Bukky, ayé ẹ ti bàjẹ́. Ayé ò mú yes yes. Láti kékeré ní àléébù bí tilẹ̀ mọ́ ẹ, olórí ibú ẹ̀dá. Láti kékeré ló ti ní irun white. Nígbà táwa ní secondary school, àwọn èèyàn máa sọ pé blessing ni o, blessing ni kéèyàn ní irun white. Ìgbà tí mo dàgbà ni mo tó mọ̀ pé kì í ṣe blessing. Hello, Téèyàn bá ti dàgbà, téèyàn ti tó èjì kan, téèyàn tó ní irun yẹn, ìyẹn ni wọ́n ń pè ní blessing. Kì í ṣe láti kékeré kéèyàn ti máa ṣe nǹkan táwọn arúgbó ń ṣe. It is a problem. Bukky, láti kékeré ló ti ń gbé nǹkan arúgbó ṣe, láti kékeré ló ti ń ṣe nǹkan tí àwọn arúgbó ń ṣe. Eyín arúgbó máa ń wọ̀ dànù kékeré lágbàlagbà ní tágbà arúgbó bá ti dàgbà, eyín wọn máa ń tàsé. Ẹlòmíì máa ń ní problem eyín. Nígbà tí wọ́n ti wà ń kékeré ló ti ní problem eyín. Eyín arúgbó ló máa ń ní problem, ló máa ń ní láti yọ àwọn kan kúrò bẹ́ẹ̀ kan gbé mi sí. Ẹlòmíì máa dàgbà tán, eyín ẹ̀ ó ti jobì kékeré, ó ti àmì ó ti jobì lágbà. Nígbà tán dàgbà tán, gbogbo eyín wọn ti ní problem. Àwọn nǹkan táwọn arúgbó máa ń gbé ṣe, Bukky, ó ti ń gbé ṣe láti ìgbà tó ti wà ní ọmọdé. Irun arúgbó ni wọ́n máa ń pè ní blessing. Ni wọ́n ti ní irun arúgbó láti kékeré, orí burúkú títí kékeré yẹ. Nothing anybody can tell me, nothing anybody can tell me. Bukky ò gbádùn. Nothing anybody can tell me. Tó bá wo kidney ẹ, tó wò dé liver ẹ, ó sọ pé ó ti wà in your 40s àbí late 50s àbí kidney àti liver ẹ, ó máa ti jẹ because ó máa ti jọ bí àwọn ìyá 90 yẹn, 90 years old. Kidney àti liver ẹ, wọ́n ti máa gbó, wọ́n ti máa dàbí arú títí ìgbà nì, wọ́n ti máa gbó. Hello, kò sí òbó ẹ̀gán ti máa laminate, ó ti máa jàn bí ìgbín tí wọ́n ẹ̀ṣẹ̀ fọ̀. Ó máa dẹ̀ ní gbogbo ojú òbó ẹ̀ máa dẹ̀ báyìí, tó máa súnkì bí òbó arúgbó, because everything tó wà lára ẹ̀ ló jọ tarúgbó. Bí ìgbà pé wọ́n bí ọmọ ní 1990, kọ́mọ wa máa jọ ọmọ 1982 tàbí ọmọ 1960, bẹ́ẹ̀ ló ṣe rí. O ò dàbí èjì ẹ rárá, o gbójú ọjọ́ orí ẹ lọ, o gbójú ọjọ́ orí ẹ lọ. O ò ní skin tó dáa, kò sí gbogbo nǹkan tó máa ń ṣe lódì lódì ní, lódì lódì ní. O bímọ ẹyàn kan, kò tún yàn kó yanjú mọ́ ẹ lọ́wọ́. At your age, ó yẹ kí ọmọ ẹ tó bá yàn kọ́mọ ẹ tiẹ̀ wò pé ilé ayé tòun gan fúnra rẹ̀, for the fact pé ìyá òun bí ẹyọ kan ṣoṣo, kó wá di àràbà mọ́ ẹ lọ́wọ́. Ó tún rí bí explain pé ẹyọ kan ẹ ó di àràbà mọ́ ẹ lọ́wọ́, ẹyọ kan ẹ di dàkúdà mọ́ ẹ lọ́wọ́ ni. Orí burúkú ni wọ́n fi ń hà wọ́n attach mọ́ ẹyọ kan tó bí, wọ́n bẹ attach orí burúkú mọ́, wọ́n tún attach ẹ̀ to your name. Ó rí pé tiẹ̀ ti yẹ. Ó rí tó bá wá bí méjì, báwo ló ṣe fẹ́ ṣe kábọ̀n torí kò wá bí mẹ́ta, ó máa ti dìdàkudà, ó máa ti dẹbọra nú gbó. I wonder, Sister Tèmítọ́pẹ́ Adésànyà, á mọ̀ dá fún yín tó lórí burúkú wá ran yín wèrè mọ́ Dọ́kàsì, ọmọ ológun ẹni táyé ń sọ lọ́wọ́lọ́wọ́, tó lóṣì tó ó ṣí eyín wèrè sókè ni. Bẹ́ẹ̀ ló ń kangi, ló ń kangi, ló ń kangi eyín mọ́ra wọn. A máa sọ̀rọ̀ bí ẹni téyín ẹnu ẹ̀ ti pọ̀jù láìfo ẹ̀ lọ. Lè ṣì jáwé jura ẹni tó wà autistic, ìwọ tó yẹ kí wọ́n ti diagnose of ADHD, ó bẹ́jọ́ pọ̀ lórí ẹ̀ lọ. Àtàpàtì bìtì dẹ́bà bàbá màá gbé yín débẹ̀. Ibo ló ń gbé ẹ dé? Lẹ́yìn kan gbé ẹ wọnú kòtò straight, kó lọ sinmi láyà láyà àwọn tó da ẹ. Kò ń ṣe láyà olùgbàlà ló ti máa sinmi. Tí mo ṣe ń wẹ̀ yìí, ó lè sinmi láyà olùgbàlà. Bíbélì ní pé ohun gbogbo tí mo dá dáradára ni. Everything God created beautiful. All things bright and beautiful, all creatures great and small, all things bright and wonderful, the Lord God made them all. Nǹkan tọ́lọ́run dá dáradára ni. Àṣìgbé wọ́ọ̀dù ni wọ́ yìí. Àwọn fallen angels ló dá ẹ, Bukky. Ẹ ẹ ẹ níbo Ọlọ́run tó fẹ́ dá erìgì á mọ ibi tó yẹ kó place erìgì yẹn sí, kò ní gbé erìgì yẹn kọjá ibi tó erìgì ẹnu ẹ wò. Wọ́n ní láti wo wómú wómú kọ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fún ẹ. Eyín kọ́ ni problem ẹ. Èmi ti gbàgbọ́ tó ti ṣe yín yẹn, ká ní mo ní big platform ni màá ti jáde sí wèrè ẹ, màá ti pè é ṣàkíyèsí pé eyín kọ́ ló yẹ kó o ṣe. Àǹtí Bukky, máa respect with respect ni màá fi sọ fún ẹ pé, Àǹtí Bukky, eyín kọ́ ni problem yín, erìgì yín ni problem yín. Erìgì yín lọ́ máa bá yín fi á máa wò ó, wọ́n á bá yín fi á máa wo gbàù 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 tọ́yìn. Tó bá wá wo tán, wọ́n á ṣẹ̀ wá tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ má worry, ẹ̀jẹ̀ tó bá jáde ń bẹ̀ ẹ pọ̀n làlàlà, máa pọ́n pọ̀n pọ̀n, máa mú pọ̀n pọ̀n, máa pọ̀n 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 pọ̀n. Oge ni ẹ ló tó bá doge tán. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìkọlẹ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa rún accent lẹ́nu ni. Tó bá wó erìgì yín tán, tán tún mọ́, tán bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bó ṣe yẹ kí wọ́n mọ erìgì ọmọ ènìyàn, tí ò ṣe pé bóyá bọ́ra inú gbó ló báyà yín sùn o. Èlò tí ò ń ṣe àwọn àǹjọ̀nú ló bá àwọn forefathers yín sùn. Ṣe mọ̀ pé láyé àwọn ìwáṣẹ̀, láyé ìwáṣẹ̀, ṣe rántí pé ọdẹ ọdẹ làwọn baba ńlá wa máa ń ṣe, kó má yẹ pé inú igbó ló wà bá yín sùn. Ṣe mọ̀ pé there was a time nínú Bíbélì náà tó ní pé àwọn kìnnì tó ní pé àwọn kí lorúkọ ẹ̀, àwọn àǹjọ̀nú Wọ́n wá láti wá ṣe kíni? Láti wá bá àwọn ènìyàn lò pọ̀. Ó wà wọlé. Eléyìí ò ṣe pé bí àwọn parọ́. Ẹ̀yin náà fall victim yẹn ni, wọ́n ọ̀rá yín padà ní. Bàbá yín àti ìyá yín fall victim àwọn tí bá àwọn parent wọn tẹ́bọra nú gbó bá sùn ni. Ó wà recorded pé kíni? Pé àwọn iwin, àwọn, what's it called, àwọn iwin ẹbọra, ó wà recorded. Eléyìí ò ṣe pé bóyá mò ń sọ. Ní ayé ìgbà ìwáṣẹ̀, iwin wọ́n wá láti wọ́n máa bá àwọn ènìyàn lò pọ̀. Torí kíni? Kí wọ́n lè máa bí sí, kán lè máa rẹ̀ sí. Yẹ́rẹ́ lẹ́yìn fall sí ẹ̀yìn kẹ̀ ẹ̀ sí lára àwọn tó ń sọ. Ṣé ẹ̀ ṣí èrè ẹ̀ sí níbo? Tó bá ka 1 to 10, àwọn tó ugly jù lórí ilẹ̀ alààyè ẹ̀ ló tí wọ́n bá mú yín number one, wọ́n mú yín number two. Ẹ họ, ẹ họ in and out lè fi họ. Ẹ họ tẹyín tẹyín, ẹ họ tójú tójú ojú yín, like, I mean your eyeball. Káyọ̀sọ̀ wá sọ pé face, ah, no, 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 no. Tó bá gbé facial work yín, art work yín fún àwọn tó máa ń lo pencil fi draw, wàláì, á pa ìwé yẹn rẹ́ tó ẹ̀mẹ́ 100 kó tó padà get shape ojú yín. Ẹ̀ ló baby, ẹ̀ ní shape tó wọ̀. Bukky, ò ní shape tó dùn draw rárá. Ọmọ ní oblong face wà, round face wà. Ẹlòmíì máa ní oblong, àwọn oblong face mi wà tó they are so beautiful. Ìwọ, mi mọ̀ bóyá kí n pè é ní pyramid shape ni àbí bóyá shape wo mo lè pe ojú ẹ̀ yẹn ná. Ó jọ oblong níbo? Mummy Azan ẹ̀ ra mà ṣe wà. Mummy Margaret, how you doing, mama? God bless you. Hey, good job. You take your milk. Ẹ má bínú jàre, ṣé ẹ rọmọ yìí? Ó dúró tì mí tán. Apple. Go and take your milk.
Apple.
Ẹ kú ọjọ́ mẹ́ta jàre, ṣe é wà? Ó sì bẹ́ẹ̀, category by category ni. Tó bá ka one, two, three, four, àwọn tó ugly, Bukky má jẹ́ nǹkan ò lé sí number 10. Number 1 to 5 ló máa fi ẹ́ sí. Number 1 to 5 ló máa fi ẹ́ sí. Because hello baby, wọ́n lẹ́ni tó fẹ́ búyàn, ẹni tó fẹ́ dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò ni. Ó mọ bọ́ ṣe ń wá orúkọ àti èébú fún yàn. Ìwọ dẹ̀rẹ́, èébú ara ẹ báyìí, wọ́n máa fi drum load ẹ̀ ní tàbí caterpillar. Èébú ti pọ̀ jù ní ara ẹ. Ìwọ tó o sunké sáyà, ó rò pọ́ mú ló kó sọ́yà yẹn ni. Ike ni. Tó bá jẹ́ ọmú ni, àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ọmú rọ̀rọ̀ lórúkọ wọn, wọ́n nífẹ̀ẹ́ sí ọmú kú, wọ́n á máa dùn ẹ lọ́sùn, dùn ẹ lọ́sì ni. Kò sí nǹkan tó fẹ́ dùn lára títí ẹ̀ yìí. Bó o ṣe ṣe yín tó, bàbá Mohbad gan ò fọ́ fún ẹ. Ah, ayé ẹ ti bàjẹ́. Bó o ṣe fi gbogbo ẹnu ṣe yín tó, bàbá Mo lásán wọn ò fọ́ fún ẹ. Káyọ̀sẹ̀ wá sọ pé gbogbo àwọn tó máa ń dárúkọ olòṣì wá ń pe ẹlẹ́bìṣì, my sweetheart, àǹkàtì wà ní court, àṣà ní court, mi ì gbẹ́mọ́ra, mi ò gbẹ́mọ́ra. Olórí burúkú ni ẹ, olòṣì, ẹlẹ́tanúá, alábòsíá, wèrè, ẹni tí gbogbo ayé wò láwò sunkún tó lórí burúkú ara ẹ̀ ń wo rẹ̀ láwò rẹ̀ rìn. Ìwọ tó jẹ́ pé ẹkún ọjọ́ alẹ́ ẹni wàá pọ́n mọ́ra tí kò sí gbogbo yín. Thank everybody is wondering ìpè báwo lọ̀rọ̀ dọ́ọ̀dọ̀ ṣe wọnú ọ̀rọ̀ justice for Mohbad. Ọlọ́run, kò yé mi, wàláì tàláì kò yé mi. Mo ti wò ó wò ó pé ah, ṣé boss lady tẹ̀lé Wùnmí lọ coroner inquest ni, àbí boss lady àti bàbá Mohbad wọ́n mọ́ra ni, àbí kí ni ti justice for Mohbad àti boss lady fi jọra tó ló sì wá ń gbé ẹyọ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo, ojúkun ẹ̀pà, ojúkun èrè ẹ̀ tó wá ń gbé, ó ń gbé, ó dẹ̀ ń gbé ọmọ yẹn, ó dẹ̀ ń gbé eré àwọn èpè tó máa ṣẹ mọ́mọ yẹn lára. Ó farabalẹ̀, ó farabalẹ̀ wọn èpè fún ọmọ yẹn ni. Lọ́ọ́ ló mọ bọ́mọ yẹn ṣe máa yọ kúrò, nítorí ìyé èèyàn gbọ́dọ̀ ṣẹ́ èpè fún yàn bẹ́ẹ̀ yẹn kó kéèyàn escape, àfi tọ́mọ yẹn bá lọ sí orí òkè méje, àwọn òkè tó mọ́, àwọn òkè Babalọ́lá, orí òkè ẹ̀rì o, kó lọ gun àwọn òkè méje tó ga, káyọ ọmọ yẹn tó bọ́nú ogun tí ìyá ẹ̀ gbé sí. Torí Bukky fi ara balẹ̀ ṣẹ́ èpè fún ọmọ yẹn, kì í ṣe kékeré. Ẹni tí ò dẹ̀ dá ló ń tùlù. Ìwọ táyé ẹ ti ṣá málámálá, tó ti fi kékeré ẹ, ó ti ti kékeré, ó ti ti kékeré gbó bí ìgbálẹ̀ toilet. Ìwọ tó ti ti kékeré ẹ, ó ti gbó bí ìgbálẹ̀ toilet, ó dàbí lẹ́lẹ̀ Gálílì ni. Kò sí nǹkan tíyàn lè fi wẹ̀. Bukky, bọ́ bá gbé ẹ sínú beauty, beauty yẹn sì máa fàyè sílẹ̀ pé wọ́n rí ẹ, wọ́n rún ẹ wọnú ẹ ni. Òun ṣèwọ gangan fúnra rẹ ló wọnú ẹ. You don't have a life that anybody can emulate on this social media. Ká ló ti wọ 60 nísìn, ló ẹ̀ṣẹ̀ ń farun gbúlẹ̀ ẹ̀ṣẹ̀ àbò wà ní 50, late 50s ẹ, ló ẹ̀ṣẹ̀ ń compete pẹ̀lú irun dúdú ẹyọ kankan, méjì, mẹ́ta, àbá ní yes.
O ti ń darúgbó lọ nìyẹn. O ti dé wọn àná ayé ẹ, o ti kékeré ẹ gbérun funfun wá sílé ayé. O ti mọ̀ pé ọmọ tó yẹ kí wọ́n ti bí láti 1970 tàbí 90, mo ní 70, 90, láti 1901 nìyẹn. O ti mọ̀ báwọn ọmọ 19, o ti gbó bí ọwọ́ láti kékeré. O ti kékeré dìdàkudà, ti kékeré di yamayama. Ká nílùú òyìnbó ní ìyá àti bàbá ẹ bí ẹ sí, ADHD ló máa diagnose ẹ off. ADHD, ara ò balẹ̀, ó bẹ́kú kọ́ńtànkọ́ńtàn ni. Tó bá dẹ̀ sọ̀rọ̀ báwa máa rò pọ̀ rẹ̀ make sense sí ẹni. Ìwọ nìkan ló máa ń gbọ́rọ̀ ara ẹ̀. Ẹ̀rìkìnà eléyín oró, tó o bá gbé eyín sórí okó àwọn ọkùnrin, mo kí àwọn ọkùnrin tó ti mú okó wọn, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti gbé ẹpọn yín sílẹ̀ fún Bukky láti mu, mo kí yín. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lẹ́wà. Ọlọ́run ló yọ yín tí Bukky ò tí mu ọtí kó tó gbé ẹpọn yín sí ẹnu. Ó máa kọ̀rọ̀ pé òun panu dé ni, kì í ṣe kó máa mọ̀ọ́mọ̀, kò lè mọ̀ọ́mọ̀ gé yín lóko jẹ. Ó máa kọ̀rọ̀ pé òun kọ̀ panu dé ni, because distance tó wà ní ẹnu Bukky lásán, distance tó wà ní ẹnu Bukky from her jaw, upper jaw ẹ ẹnu ẹ, àmì òkè ẹnu ẹ àti ahọ́n, space to distance tó wà ń bẹ̀, ó ju ayé àti ọ̀run lọ. Kò ní mọ̀ ọmọ kan tó ó máa gbé yín lé ní pìkì. Ah, ẹ try yìí o, mo kí yín o, gbẹ̀yìn tẹ́ gbọ́ kó yín lẹ̀ fún láti mú, because eléyìí, òun àti àwọn àlùmọ́ńjìrì wọ́n jọ ń figagbága ni. Eyín wèrè eléyìí, ah, ẹni tó yẹ pé foundation ẹnu ẹ̀ ní gangan ni problem ẹ̀, tó rò pé yín ni problem òun, ẹni táyé ẹ̀ ti ta láti inú yín. Àwọn àgbà kátikàti, àwọn oríire miss road ẹ̀dá, irú eléyìí, irú Bukky tó yẹ pé bíi tí ẹ̀mí ti Bukky gan nínú violence gan, ṣùgbọ́n ọpọlọ ẹ̀ kàn jí pépé ni ṣá. Mo kàn ṣáà rí somebody that is a user. Ó lè ṣì ẹrú Naira Marley. Ó máa ṣe ẹrú fún Naira Marley náà. Ó ṣe ní ṣe ẹrú fún Naira Marley. Kí ni ìyàtọ̀ ọmọ àti Naira Marley? Ọmọ ẹgbẹ́ wọn dẹ́wọ̀n, kí ni ìyàtọ̀ wọn àti Naira? Mo wá ọmọ, mo wo ọmọ ẹ títí báyìí, mo wo Náírà, mo ní kò kúkú sí ìyàtọ̀ láàrin ọmọ ọ̀sán náà ní kókó báyẹn. Mọ̀mílọ́lá ọdún lámì, ẹ káàárọ̀ mà, màmí, ẹ káàsán mà. Ọ màmí ẹ olórí ibú ọmọ yìí tí kìíní ẹ̀ bá tún ti mú náà ní nígbà ó ṣe justice for Mohbad lọ́wọ́ tó tún mú Dorcas mẹ́nu. Mo ṣe jáde fún wọn mọ̀jẹ̀ kí ilẹ̀ ta sí díẹ̀ kí n tó jáde ni, kó má lọ rò pé lórí burúkú orí ibú tóun ṣe ó dé sáìdì bíbà. Ó lè ṣì ìwọ tó yẹ kó jókòó sínú ilé, kó máa béèrè nǹkan tó ń ṣe níta. Irú ẹ̀ wá jáde tán. Social media gan, no verification of face. Ká ní verification of picture wà ní kọ́ ní, ah, you are too old to open Facebook. Ìwọ ló ẹ̀ṣẹ̀ máa ṣàlàyé ìgbà tí wọ́n bí ẹ fún Mẹ́ta. Ìwọ ló ẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún Mẹ́ta bí wọ́n ṣe bí ẹ. Àti kékeré ló ti darúgbó. Kì í ṣe pé bóyá o ti darúgbó bẹ́ẹ̀ yẹn náà. Kékeré larúgbó ti yẹ ni. Wọ́n ló yẹ kó ẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún Mẹ́ta bẹ́ẹ̀. Tí ó bá ṣe pé èrìkìnà gan ni ìyá ẹ̀ àti bàbá ẹ̀, tí ó bá ṣe pé èrìkìnà làwọn méjèèjì yẹn, tí ó bá ṣe pé bóyá wọ́n ti lọ ìyá alákù bàbá ẹ̀ àti bàbá alákù bàbá ẹ̀, wọ́n ti lọ tọ́ wọn àtọ́jú wọn bọ ìbọ̀kúbọ̀, ṣó yẹ kí wọ́n bí irú wọ daràn ẹbọra burúkú nugbó yìí? Ṣó yẹ kí wọ́n bí ẹ sórí ilẹ̀ alàyè débi tó máa wà láàrin àwọn ènìyàn? Tí ó bá ṣe pé ibi tán bí kálá Afghanistan ni wọ́n lọ jù ẹ́ sí ni, wọ́n á ti fi ẹ́ ṣe specimen dànù, torí wọ́n máa ní láti fi ẹ́ ṣe àwọn virus test kankan, tàbí àwọn akọ̀ máa lù ẹ́, wọ́n kàn máa fi ẹ́ ṣe àwọn test tube wèrè ni. Wọ́n á fi ẹ́ ṣe test tán, wọ́n á lè mọ́rú DNA tó gbé wáyé, bóyá DNA ẹran ni tàbí tajá. Torí Bukky ò jọ èèyàn. Ó dá mi ti gbọ́. Open, open. Ó fi ibì kankan jẹ èèyàn. Irú ẹ̀ náà ló lè ṣiṣẹ́ fún Náírà. Ó lò ṣí ẹrú Naira Marley, olórí burúkú wà ní ó wà lamẹ́ríkà, ó ń ṣe ẹrú fọmọ ọnú ẹ̀. Orípa ayé ẹ̀ ti ta olófo olòṣìṣẹ́ bí pé òun ṣe justice ẹ̀ tí mọ̀ pé olórí burúkú Bukky, ẹrú Naira Marley ni. Mi mọ báwọn èèyàn ṣe ponú láti jókòó ti irú Bukky láti máa gbọ́. Wọ́n ti ní irú ahun náà ní ráhun rè, irú ahun òun náà ní rí ahun rè. Irú àwọn wèrè, àwọn òpònú ayírádà bíi tiẹ̀, àwọn ẹbọra nínú inú igbó bíi ti tiẹ̀ náà lọ́ọ́ máa lè lísìn sí ẹ. Ìwọ ló fo aláyé bàjẹ́, aláyé rírun yìí, irú ẹ̀ ló máa lanú lẹ̀ lèèyàn kan máa sọ pé òun gbó o, Bukky ti ń gbó o, Bukky ti ń gbó o. Tí Bukky bá ti ń gbó kán mu ni. Tó bá ti ń gbó, ẹ ṣí kejì lẹ̀ kó wọbẹ̀, ẹ bu omi fún tàbí kẹ́ ẹ fún láwọn egungun tó máa jẹ. Ó lè ṣì ìwọ tó yẹ kí wọ́n ti lo blood yẹn nínú àwọn biology, nínú àwọn kọ́ ti lò nínú àwọn biology, kí lorúkọ ẹ̀, lab. Tó yẹ kó ti lò ẹ́ nínú àwọn biology lab, kó ti lò ẹ́ nínú chemistry lab dànù dànù, kó ti wo specimen, kó ti wo species tó bá wáyé. Torí tó bá sọ pé DNA ẹ bá DNA èèyàn mu, màá ní irọ́ ni, màá jiyàn. Both in and out ni. Tẹ́sẹ̀ tẹ́sẹ̀, ẹsẹ̀ dàbí ẹsẹ̀ hippopotamus ni. Àtẹ́lẹsẹ̀ àti tó bá gbé ẹsẹ̀ lélẹ̀ báyìí, ó dàbí ẹsẹ̀ hippopo ni. So ó fi gbogbo ara fi jẹ èèyàn. Ká ní pé bí irú àwọn ìlú tó ti máa ń fi àwọn èèyàn ṣe test yẹn ni, wọ́n ti máa yọ omi ara, ẹ̀jẹ̀ ara ẹ̀, mucus ẹ̀, gbogbo ẹ̀ lọ́ ti máa yọ papọ̀ láti lè fi run test.
Wàá ti wà ọ máa gbé ẹ sínú ibì kan tá a máa wọ̀ ẹ́ báyìí. Àárín àwọn ẹranko lè ló máa wọ̀, ó lè sí láàrin àwọn èèyàn. Forget. Bukky, you don't, you ò mọ̀yán bù wọ̀kẹ̀ wọ lórí burúkú aláràbù ni ẹ. Gbogbo nǹkan tó wà lára ẹ látòrí ẹ díẹ̀ ẹsẹ̀ ni màá fi wá ìbú fún ẹ. Oríkórí ẹ ti bàjẹ́. Ó ṣe bí ìgbà pé ló ṣe lórí burúkú ara ẹ. Kì í ṣe pé wọn náà wà ní fracas tẹ́lẹ̀, àbí gbà tó lórí burúkú ẹ sọ títì ẹ kémi lanú lẹ̀ kí n gbẹ́nu mi dání, àbí nítorí mo gbẹ́nu mi fálágbàfọ̀ kí n má da olóṣì ẹ lóhùn. No, ìwọ ní monopoly of madness ni kémi fi gbẹ́nu tèmi dákẹ́. Olòṣì, a máa ṣe bí saint, ẹrú owó, ẹrú náírà. O ṣẹrú fún pounds, o ṣẹrú fún dollars, o ṣẹrú náírà. Olóṣì, ẹlẹ́tanú, alábòsíá. Ìwọ wàá lóò ṣe justice for Mohbad kí n gbá gbogbo àwọn tí wọ́n bá ti gbé wá pátápátá, tó bá ti ní kó fẹ́ rójú tu ọ̀rọ̀ báyìí, Bukky máa yí ni. Tó bá ti ní wọ́n fẹ́ rójú tu ọ̀rọ̀ báyìí, despite the fact that pé wọ́n ti lọ, wọ́n ti bọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, aláyé bàjẹ́ ọmọ òṣì yìí, ó tún ṣe sọ pé rárá, àwọn ṣì wá justice. Ó lè gbé wọn dẹ́wọ̀n, lọ pa, gbé wọn dẹ́wọ̀n, tàbí kó gbé lọ fún náírà, jẹ́ kí wọ́n bẹ fún ní drug mu ju drug tó ti mu tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Gbé wọn dẹ́wọ̀n, gbé lọ Nàìjíríà, jẹ́ kó lọ kí náírà, jẹ́ kán lè sí oúnjẹ fún kóun náà kú dànù. Gbé lọ fún Sam Larry, jẹ́ kí wọ́n bẹ lù ú kó kú. Tó bá ti wá kú, wọ́n wá ṣe wá jáde, wá ṣe wá mọ bó ṣe yẹ kó sọ. Sórí ò tí ì lè ní feelings bó ṣe yẹ kó ṣàlàyé ẹ̀ nísìn. Hello, o tí Sister Fúnkẹ́ ṣẹwà, o tí ì lè ní feelings bó ṣe yẹ kó ṣàlàyé justice yẹn nísìn. Gbégbé wọn dẹ́wọ̀n lọ Nàìjíríà, lọ dedicate ẹ̀ fún náírà, fi lé Sam Larry lọ́wọ́, jẹ́ kí wọ́n bẹ́ẹ̀ ṣe bọ́ ṣe ń ṣe ojú. Kí ló wà nú ẹ̀? Wàá dẹ̀ jáde, wàá dẹ̀ justice for gbé wọn dẹ́wọ̀n, ó ti tán. Àwọn èèyàn àìsàn wa mọ́rú nǹkan ìṣòro tó kọjú sí ẹ. Sórí ògbórí tó ń ṣe nísìn, ìṣòro ọkàn tí ì kọjú sí ẹ. Ó kàn ń ṣera ẹni, ó ń ṣera ẹni, ṣùtà ni, ó kàn ń ṣùtà ara ẹ lẹ́sẹ̀ ni. Ó sunkún wèrè. A máa débẹ̀ o. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? A máa débẹ̀ o. Máa gbé yín débẹ̀. A máa débẹ̀, máa gba justice o. A máa gba justice yẹn. Kí ni justice tẹ fẹ́ gbà? Everything tó lórí burúkú ẹ̀ kàn tẹnu mọ́ ni kí wọ́n lọ gbé Wùnmí, kán lọ gbé Wùnmí o, kán gbé àdúrà, kán gbàdúrà o, kán gba ọmọ yẹn lọ́wọ́ Wùnmí o. Ṣé kí wọ́n gbé wá fún ẹ ló fẹ́ bá yé ọmọ yẹn jẹ́ bí ayé gbé wọn dẹ́wọ̀n ni? Ṣé o fẹ́ bá yé ọmọ Mohbad jẹ́ bó ṣe bá yé gbé wọn dẹ́wọ̀n jẹ́ ni? Kò yé mi. The only justice you, Bukky, you have been looking for is kí wọ́n gbé Wùnmí, kán gbé sẹ́wọ̀n. That is the only justice you have been looking for. Kí wọ́n palẹ̀mọ́ Wùnmí, palẹ̀mọ́ àdúrà, palẹ̀mọ́ ìyá Mohbad, kí wọ́n ẹ̀ṣẹ̀ wá tó wá gbé ọmọ kékeré yẹn, kán gbé wá fún ẹ. That is the only justice you have been looking for. O béèrè pé olóṣì ààrẹ wọ́n ní ẹ wọ́n ṣe gbá wọn ṣàgbọ̀n olórí burúkú ẹ, wọ́n ní wọ́n ti lọ coroner inquest, gbogbo ẹ ti parí, ó ti tán. Olóṣì ní rárá, aláyé bàjẹ́. Ó fìgbà kan mú ẹbọ Ẹlẹ́gùṣí, Ẹlẹ́gùṣì, ó sọ̀rọ̀ sí máa yẹn, ó fún lórúkọ, ó fún lórúkọ. Olórí burúkú ara ẹ̀dẹ̀rẹ̀, tó bá ríru máa yẹn, wà máa pọ̀, máa kú ni. Òbú ẹ̀ máa wet ní irú bàbá yẹn, máa tó handsome bẹ́ẹ̀ yẹn, ọba tó fine tó yẹn, bó ṣe ń rí máa yẹn, òbú ẹ̀ wet. Olòṣì, òbú ẹ̀ pajúdé, ń panudé ni, òbú ẹ̀ ń lanu ni, ó ń gbé mi torí orí handsome king, ẹni tó kún látòkèdélẹ̀. Bílẹ̀ yóò bá tiẹ̀ jọ́pọ̀ ẹni ìbá tiẹ̀ jálẹ̀ ẹni, ṣùgbọ́n irú ẹ̀ ò lè dọ́dọ̀ ẹ̀. Ẹ̀ ló wọn kì í pín tán máa ẹ̀ pín tán ajá kó lọ́dọ̀ lè mọ́mù náà azao. Báwo ni irú ọba yẹn ṣe máa kọnu sólóṣì ẹ̀? Ó wá lọ sọ 4,000 lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ò kún ẹ, lórí ọ̀rọ̀ àwọn alọ́ba family tí ò dọ́dọ̀ ẹ. Ó lọ ṣì. It's okay, it's okay, sorry, sorry. O a ti bẹ̀rẹ̀ o, mi kí n lọ nìyẹn o.
Tẹ bá gbọ́ ìṣègò, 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 oògùn diabetes máa ti tàn, méjì péré ló ṣẹ́kù. Oògùn diabetes méjì péré ló ṣẹ́kù, just two, just two lóògùn diabetes kù. Ajẹ́bíidán confam. Blood pressure òun lélẹ̀, jẹ̀díjẹ̀dì, ṣẹ́rí jẹ̀díjẹ̀dì. In fact, àwọn èèyàn dẹ̀ ṣe kiri ṣẹ́rí tí àwọn èèyàn bá rajà lọ́wọ́ mi, tó bá ń give testimony, inú mi máa ń dùn, mo máa ń dúpẹ́ fún Ọlọ́run mi. Àwọn èèyàn dẹ̀ fún mi ní testimony àti ti diabetes, gbogbo ọjà mi tẹ̀lé, including the spiritual items. That is why I keep on doing what? Moving forward, moving forward, because òtítọ́ ni mo gbé dání. Mi ò ní gbẹ́bu fún yín, mi ò ní gbé nǹkan burúkú fún yín. Èèyàn tí yóò bá gbé nǹkan burúkú fún ẹjọ́, ṣó máa tún wá mọ́? Kò ní wá mọ́ débi tó máa introduce èèyàn sí ẹ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé, ọba tí ò fi mí sílẹ̀, ẹ ọba tó kọ́ mi, tó tọ́ mi, tí mo fi lè gbé òtítọ́ dání, tí mo sì di òtítọ́ mọ́ ẹrù mi, tí kò jẹ́ kójú kọ́ tì mí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize, gbogbo ẹ̀yin mummy, daddy, thank you so much. Lágbára náà, ẹ̀rí ní ìkọ̀ṣáyé yín. Ẹ̀yin tí bá fẹ́ràn àwọn aṣọ, ó dẹ̀ yẹ kí n tú aṣọ fún wa tí mo tẹ̀ wá wà bíbá ilé mi tí mi ìjòkó síta. Mo ní àwọn aṣọ kan ń bíbà, mi ò fọwọ́ aṣọ bí ṣe sales o, but ẹ bá fẹ́ àwọn aṣọ sales, ẹ máa bọ̀ nínú ṣọ́ọ̀bù méjèèjì tó wà níwájú yẹn. Àwọn aṣọ sales wà ń bẹ̀, both our showroom and the middle one. Àwọn aṣọ sales nìyẹn, and they are all beautiful too. Gbogbo àwọn aṣọ tó wà ń bẹ̀, ẹ trust me, kò sí àṣàdànù níbẹ̀.
Àwọn aṣọ tẹ máa rà, tẹ máa tuntun rà ni pé, "Wow, this is beautiful." Mo kàn mọ́mọ́ fi ṣe sales pé yes, mo fi ṣe ìdúpẹ́ fọ́lọ́run wípé ṣé mi náà ní ẹ àti pọ́dún kan lẹ́nu business yìí náà. Mi ì tí pọ́dún kan, yes, mi ò tí pọ́dún kan lẹ́nu business. So mo ṣe fọwọ́ aṣọ yẹn ṣe sales. Mi ò ń ṣèyàn tó máa ní ó yẹ ẹ máa bọ̀ wá fẹ́ ṣí ṣọ́ọ̀bù o. Mi ì ṣe bẹ́ẹ̀. Gbogbo yín kàn déédéé rí ni. Kódà ìjọ tí mo gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù mi, ìjọ yẹn ni mo fọ̀, ni mo bless ẹ̀, ni mo ṣiṣẹ́ sí. Mo kó ọjà mi wá jọ́ kejì, jọ́ kejì, jọ́ kẹta, mo fi kọjá mi. Mo dẹ̀ ṣe kọjá mi wá, mo ti ṣe program mi nìṣó. Mi ò ṣe pé, ah, mo ti gba ṣọ́ọ̀bù, ó yẹ wá bá bless ṣọ́ọ̀bù, a fẹ́ ṣí ṣọ́ọ̀bù o, a fẹ́ ṣe paparazzi. Mi ò ṣe bẹ́ẹ̀. So mo kàn dẹ̀ wípé let me do sales fún gbogbo àwọn tó ń support mi láti máa bá mi rajà, because tí ó máa ń ṣẹ́yìn tẹ́ ẹ̀ bá mi rajà ni, mi ò lè mú débi tí mo mú dé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kì í ṣe wípé yóò kan gbé owó kan fún mi, kì í ṣe wípé mo jẹ tẹ́tẹ́ kan. Ọjà tí mò ń tà ni mo fi ń yí, ni mo fi ń yí, ni mo fi ń yí. So tí ẹ bá bá mi rà á, mi ò lè débi tí mo dé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé, especially àwọn tó tiẹ̀ kọ́kọ́ rajà lọ́wọ́ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà. Ah, how I wish pé mo sì lè ní contact gbogbo wọn, kí gbogbo wọn wá rajà sí, kí wọ́n máa ṣe sales fún wọn. Gbogbo àwọn tó bá mi rajà gbram tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ọjà, ah, ẹ ní sunkún láyé yín, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín, ẹ ní mọ bójú ọmọ. Àtẹ̀yìntẹ́ tún ṣì bá mi rà, àtẹ̀yìntẹ́ tún máa bá mi rà, because tí o bá ń ṣe gbogbo ẹ̀yìn first set yẹn ni, mi ò lè débi tí mo dé yìí. Bẹ́ẹ̀ ni, inú ilé mo ti tajà, ó dẹ̀ bá mi ra gbogbo aṣọ tí mo kó wọlé tán. I was like, eh, mo tún sáré order, mo tún sáré order. From there, èmi náà dẹni tó ń raṣọ fúnra mi tí mo wá ní tailor. Ẹ mọ iye tailor tí mo ní. Kódà mo tún fi tailor ṣàkọni, tó bá ti lè bá aṣọ kan jẹ́ báyìí, ẹjọ́ mi ìgbésẹ̀ fún yín, mo máa tún gbé fẹ́ lòmí. Ọlá yín ni, ọlá yín ni. Ẹ so ẹ tí mo wá patronize mi, ẹ jọ. So mo láwọn aṣọ bíbá yìí, ó láwọn aṣọ, gbogbo àwọn aṣọ tó wà bíbá yìí, they are all new arrival. Gbogbo ọjà tá ní tẹ́lẹ̀, mo ti tò wọ́n sàn. So gbogbo ọjà tó wà bíbá yìí, new new arrival ní gbogbo ẹ̀, new new arrival ni. So àti tọkùnrin, àwọn aṣọ tọkùnrin lélẹ̀ bíbá yìí, mi mọ̀ bí ẹ máa rí dáadáa bẹ́ẹ̀ yẹn. Àwọn aṣọ tọkùnrin, Kampala ọkùnrin, ó pọ̀, ó yapa. Ẹ wò ó, no be for mouth. Ṣẹ́tìrì tí bá ṣì ń kó set báyìí bíi 10 síta, aṣọ ọkùnrin ní gbogbo ẹ̀. Aṣọ ọkùnrin lóríṣiríṣi style àti oríṣi different different sizes òun ni. Ẹ wò ó, aṣọ ọkùnrin, àdìrẹ ọkùnrin, ṣẹ́ ti rí wọn báyìí? Àwọn Kampala fáwọn daddy mi. Ó tún kú o, iṣẹ́ lè ṣó ẹ̀tọ́ kí program mi máa lọ gùn jù. Ẹ jẹ́ bá mi share o, ẹ bá mi share, wá bá mi rajà. Ẹ jẹ́ tún fáwọn another set mi wá. Ẹ tún wò ó, ṣe tún rí báyìí? Another one, òun tún ní nǹkan ti ṣẹ̀ṣẹ̀ ràgò. Ṣẹ́ ti rí ẹrù mo gbé dání? Ṣẹ́ ti rí? These another ones, ṣẹ́ ti rí wọn báyìí? Ó tún kú o. Ẹ jẹ́ káwọn ilé sọ́kè padà. Ó tún kú, ó tún kú, ó tún kú. Tẹ́ bá gbọ́, ó kú, ó kú nìkan ń ró. So ẹ wá patronize mi o, ẹ ṣàánú mi. Àwọn another one tún ní. Ẹ tún wà wọlé, ṣe tún rí? Ẹ wà àwọn set báyìí sí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó tún kú o, bí ìtẹ̀ lè ṣó yín tán ná. Ẹ wò àwọn kan ní, ṣe ti rí? Ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mi lè ṣó yín tán. So mo láwọn ọjà new new arrival, same thing. Àwọn tó bìrì, àwọn aṣọ tó fine, àwọn fine fine Kampala and any aṣọ tẹ bá rí lọ́wọ́ mi, size tẹ bá rí, mo ní ó kéré jù, máa ní five ẹ̀. Ó kéré nìyẹn, five. Àfi tí a bá ti tà tán, tó láti tàwọn míì, ó ti fẹ́ tán. Ẹwẹ́ lẹ́yìn sìn, ó ti tán báyìí. Very beautiful. Ó yàtọ̀ sí àwọn tí mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́ ti rí? Fún ara mi mo rà á, mo wọn. Ẹyọ kan tẹ́lẹ̀ ìṣẹ́kù lélẹ̀ báyìí, ẹyọ kan, and this ẹyọ kan is size 14, size 14 lélẹ̀ báyìí. So mo ní wọn lóríṣiríṣi. Ẹyọ kan tẹ́lẹ̀ fún mi. So ó dẹ̀ ní big gèlè. Mo dẹ̀ ní àwọn kimono, Lóríṣiríṣi àdìrẹ́ yapa, àdìrẹ́ yẹn tẹ̀ yapa ná. Mélòó mo fẹ́ kó síta? Mélòó mo fẹ́ tú? Wọ́n tẹ́ bá gbọ́ pé wọ́n pọ̀ yẹ́yẹ́ wò. Àdìrẹ́ tún lélẹ́yìn náà, mo ní wọn lóríṣiríṣi. Àdìrẹ́ tún lélẹ́yìn náà, àdìrẹ́ with aṣọ òkè òun lélẹ̀, collar neck. Ẹ̀yin tẹ́ bá like aṣọ collar, òun ni. Ẹ wọ́n bá ṣe ọrùn ẹ̀. Mo ní colour dẹ̀ náà. Ó dà ìpínlẹ̀ kù bíi méjì àbí mẹ́ta ṣá, ìyẹn náà tún kù. Eléyìí sìn, èmi náà ti lẹ́yọ̀ kan bẹ̀ because style yẹn fine gan. Ó dà pé òun tiẹ̀ 10 ẹ̀ ni mo ṣe because I love that style. Ó fine gan. 10 ẹ̀, méjì tó ṣẹ́kù ni, èmi náà mọ ẹyọ kan bẹ̀, so seven ó ti lọ, so just two ló kù. So àwọn aṣọ yapa o. Ẹ̀yin ìyá mi, ẹ wá bá mi rajà. Ẹ wo style méjì tẹ́lẹ̀ náà ṣẹ́kù lélẹ̀. Mo hang kan sára mannequin. Ẹ̀yin tẹ́ bá ń wo TikTok mi, Facebook, mo fi polówó tí mo fi sára mannequin lára ẹ̀, ó ti rà lọ, ó ti lọ. So ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣi ń bìbà. So wá patronize mi, wá bá mi rajà. Ẹ lè rajà ọdún sílẹ̀, ẹ lè raṣọ birthday yín sílẹ̀, ẹ lè raṣọ tẹkọ̀ wó pòkè kò jẹ́ kí n rà sílẹ̀. Anytime ni mo lè ní get together party tí mo fẹ́ lọ, ẹ wọ̀ wọ́n lọ síbẹ̀. Ẹ skirt and blouse náà wà, ṣòkòtò àti top ó wà, gbogbo ẹ̀. Àwọn three quarter náà lóríṣiríṣi. Ní ìtẹ̀ débi set àwọn eléyìí rárá, mi ò fà àwọn eléyìí hàn yìí. Eléyìí báyìí sí, this one is ṣẹ́tírí, òun ni. Mo ní size 12, size 14, size 16, òun nìyí, ṣẹ́tírí. Mo wá ní wọn lóríṣiríṣi tí kì í ṣe ẹyọ kan. Mo ló ní mix colour. Ẹ̀yin tẹ́ bá fọ́ ní mix colour náà, ó wà. Ẹ jẹ́ kó fi sample mix colour ẹ̀ hàn wá. Mix colour, mo tẹ̀ láwọn mix colour yẹn lóríṣiríṣi ni. Òun ní mix colour ní. Sọ fún yín pàṣọ tẹ́ bá rí lọ́wọ́ mi kì í ṣe ẹyọ kan. Ó kéré ni mo máa ṣe five ẹ̀, ó kéré ni. Àwọn another one tún lélẹ̀. So ẹ jẹ́ wá patronize mi. Gbogbo àwọn eléyìí báyìí sìn, three quarter ni wọ́n. Eléyìí sìn, size 12, size 12, three quarter ṣòkòtò àti top, size 12 wà. Mo pé mo sọ lẹ́ẹ̀kan náà. This is another one, this is another size 12. Size wo lélẹ̀? Size 10, size 10 lélẹ̀. So gbogbo ẹ̀ ló kún bíbá yẹn. Ìyá mi, mi ò fẹ́ kí program yìí kó gùn jọjọ torí Ọlọ́run. Ẹni nìkan ṣayé yẹn, bá mi ṣí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, káwọn èèyàn lè ṣe kí ni, kọ́ lè patronize mi. Ẹ bá mi ṣí ẹ̀. Ojú òní tí yẹn, ẹni nìkan ṣayé yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ yín. Ẹ ní lójú ẹkún, ẹ ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Ayé ò ní mú yín, ayé ò ní béèrè wípé bo lọ́lọ́run yín wà. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rere fún mi, ẹ̀yin náà máa ṣe rere, nítorí Bíbélì gan sọ, ó lẹ́ni tó fẹ́ rere fún Jerusalem yóò ṣe rere. Ẹ àwa nìran Jerusalem ti sìn, bẹ́ẹ̀ ni kò ṣe Jerusalem ti Israeli lọ. Èèyàn tó bá ti fẹ́ rere fún ọmọlàkejì ẹ̀, òun náà máa ṣe rere. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo bẹ̀ yín. Ẹ̀yin tó ẹ̀ ní nìkan ṣayé yín, tó lọ́ọ́ máa ràn yín lọ́wọ́ tí làálàá kókó jọjọ yín kò ní já sásán, tẹ́ ẹ̀ ní ríbi lórí ọmọ. Ẹ rí pé mi ò lọ sáwọn side bẹ̀yẹn lọ máa ṣọ wá. Ẹ ní ríbi lórí ọmọ, lórí ọkọ, lórí ayé yín. Ẹ jọ̀ọ́, bá mi share ètò mi, ẹ dẹ̀ patronize mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tí yín mi ní wá yín tẹ. Yín tẹ bá dẹ̀ fẹ́ ra àwọn aṣọ sales, even gbogbo àwọn lace tí mo ní lọ́hùn yẹn, mo ti filẹ̀ fún sales, including aṣọ òkè damask. Mo ń ṣe sales gbogbo ẹ̀, mo ń ṣe sales wọn, gbogbo ẹ̀ wà nínú ṣọ́ọ̀bù méjèèjì lọ́hùn. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Yìí tẹ bá fi wá sí ṣọ́ọ̀bù mi, èmi ìjọba yìí lọ o. Mi ò sọ fún yín pé ṣọ́ọ̀bù ńlá bẹ̀rẹ̀ kẹtẹ o. Tó wá ní àìsèjá adébẹ̀ ká lọ wò ṣọ́ọ̀bù kónkóló. Ẹ̀yin náà rí kónkóló, òun ni ìkíní kejì tọ̀hún náà, kónkóló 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 báyìí náà ní ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ẹ̀yàn ọmọ Oòduà pátápátá jákèjádò àgbáláyé, ó máa di nílá. Kónkóló kónkóló yìí á di nílá. Ohun tó lè mú mi tá fi lè kúrò nǹkan ọ̀rọ̀ yàrá tá fi débi kónkóló yìí, á tún débi nílá láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tá a bá mi ṣàmì fún re, ire àwọn ọmọ tí yín náà wá ṣojú ẹ̀mí yín. Àwọn ọmọ yóò ní dológo àná tọrọ pa lógo yẹn tán náà ni ò fún wọn ṣe. Àwọn ọmọ tí yín náà ní dológo àná. So ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ wá bá mi rajà. Mo dẹ̀ ní oyin original, Oyin gidi tí bá ti lè wá ṣe program bíbá, máa polówó ọjà ṣáá ni. Kálọ̀ òun yẹn la wà ń sìn, màá kàn máa fẹnu sọ ni, mi ní display. Oyin original, oyin original, oyin original, original, original oyin. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí any country. Ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra agogo gbàlà ló fi ń dà lóríṣiríṣi, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation. Ẹ pè mí sórí aago, gbogbo ẹ ló wà táǹtà ń bí. Tó bá lè jẹ́ pé tẹ máa fi so ọkọ yín ni, èyí tó tún rè nílùú sí ni ẹ̀kọ́ ló ń ṣàánú lọ́wọ́ àwọn gbọkọgbọkọ. Ẹ̀yin tẹ bá lè fẹ́ di ọkọ yín náà, ẹ mọ́ bọ̀ wá, kò sí wàhálà, á bá yín lock ẹ̀. Ẹ̀yin tẹ bá dẹ̀ fẹ́ lock ìyàwó yín náà, ẹ mọ́ bọ̀ wá, á bá yín lock ìyàwó yín. Ẹ wo, mo ń lọ, program yìí ti gùn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mi ò ṣeré o. Ẹ̀yin tẹ bá fẹ́ lock ọkọ yín, tẹ fẹ́ lock ìyàwó yín, ẹ pè mí, màá bá yín lock wọn pa pa ni. Màá kàn parí ẹ̀, máa gbélé yín lọ́wọ́ ni. Bó bá ṣe wù yín kẹ́ ṣe ṣe, ẹ pa, ẹ lọ lock wọn bó bá dẹ̀ ṣe wù yín. Kémi ṣáà ti gbé fún yín. Ó dàbọ̀.